Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko. Orí ètò ẹgbà yíyẹ̀wò ẹ bá wa dá sí la wà o. Ẹ̀yin èèyàn mi, mo rí fídíò kan. Fídíò yìí yà mí lẹ́nu, ó kà màmá lójú mi. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láti ìgbà tí gbogbo wa ti mọ̀, láwa tá a mọ̀ wípé ní ìgbà Lekki toll gate protest, táwọn èèyàn protest nípa bí ìpànìyàn àwọn DSS ọlọ́pàá bó ṣe pọ̀ tó ń gbà yẹn lọ́hùn, gbogbo wa náà la mọ̀ wípé wọ́n ṣùtì àsíá orílẹ̀-èdè Nàìjíríà mọ́ àwọn brọ́dà wa àti sísítà wa tí wọ́n fi pa wọ́n. Gbogbo wa iná là ń sọ ní sọ wípé ibẹ̀ ni wọ́n pa Nàìjíríà sí. Ǹjẹ́ ẹ jẹ́ wá mọ̀ pé àná alánà yìí ni wọ́n ṣẹ̀ ń sin Nàìjíríà? Tẹ́ bá bí mi, màá sọ fún yín pé bó ṣe jẹ́ rèé o. A gbọ́ wípé ẹni tó ṣe àwárí àsíá Nàìjíríà tí wọ́n ń jíríyà tó discover, tó gbé jáde, mi ìfẹ́ sọ yìí torí mi ò gbóyìnbó, tó ṣe àwárí ẹ̀ tó gbé jáde, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àná ni wọ́n sin? Mo wá jókòó, mo wá wò pé wọ́n pa Nàìjíríà sí Lekki toll gate, àsíá Nàìjíríà ni wọ́n shoot tí wọ́n fi wọ́n pa wọ́n mọ́ àsíá Nàìjíríà ni. Ṣùgbọ́n láti ìgbà yẹn a kò gbọ́ pé Nàìjíríà ti kú ni. Arákùnrin tí mo fẹ́ mú fídíò ẹ̀ wá yìí, wọ́n lóun ló ṣàwárí àsíá orílẹ̀-èdè náà. Wọ́n gbé sínú pósí, wọ́n fi àsíá yẹn wé, wọ́n dẹ̀ gbé wọ kòtò lẹ̀. Mo ní kábíyèsí rẹ̀ Ọlọ́run. Òun ni mo ṣe mú wá o, pé èmi nìkan kọ́ mo máa rélé yìí. So bẹ́ẹ̀ yìí náà bá wo nǹkan tí mo sọ yìí, mi ò mọ èrò tó lè wá sọ́kàn yín o. Òun náà ni mo ṣe sọ nìsọ wípé ètò yìí ẹ gbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí ni. So ìkọ́tẹ́yìn náà bá tẹ́ ẹ bá rí, bẹ́ẹ̀ bá ṣe rí, wọ́n pa Nàìjíríà sí Lekki toll gate pẹ̀lú àsíá papọ̀. Ẹni tó wá ṣe àwárí àsíá yẹn ó kú, wọ́n tún wá sìn ín. Báwo ló ṣe rí ẹ̀yin èèyàn mi? Nígbà tó tẹ̀ tí máa sí gan, in fact ó tún kà mí láyà pé ẹni tó ṣe àwárí fúláàgì Nàìjíríà ni wọ́n sì bẹ́ẹ̀ tó ẹ báyìí. Ẹ̀yin èèyàn mi, ó ṣeé ṣe kẹ́ má tí ì rí fídíò yìí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ ti rí. Tó bá wá jẹ́ pé ẹ ti rí, àwọn nǹkan kan ń bẹ nínú fídíò yìí tí mo fẹ́ kẹ́ ẹ rí. Ẹ bá mi wo fídíò yìí.
A lè sọ bóyá ohun tẹ́ gbọ́ tẹ́ rí lẹ́fẹ̀lẹ́sẹ̀ dúró níkànnì BBC News Yorùbá. A wà ní pápá ìṣeré Liberty Stadium tó ń bẹ lágbègbè Ring Road nílùú Ìbàdàn, níbi tí ètò ìsìn kẹ́yìn yóò ti wáyé fún ẹni tó ṣẹ̀dá àsíá orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí òun alàgbà Táíwò Akínkúnmi. Lẹ́yìn tí ìsìn kẹ́yìn bá wáyé tán ní Liberty Stadium tá a wà yìí, ní ètò ìsìnkú yóò wáyé ní ilé olóògbé tó ń bẹ ní agbègbè Ẹlẹ́bú nílùú Ìbàdàn. Bí nǹkan ṣe ń lọ lẹ́ ń láǹfààní láti wò ó yìí lórí ìkànnì BBC News Yorùbá láti ìlú Ìbàdàn.
Àṣàyìn kẹ̀. Mo fẹ́ ti lọ ní ìgbà tí mi rí gbogbo yín wẹ́. Ní kúrò láti wá lọ láti.
Kí ló ṣe mọ́tò yìí? Wọ́n ní mọ́tò yìí ti ní fault. Báwo wá ní kókó? Ṣé kò ní waste, ṣé ká wá mọ́tò mi kó má waste time wa o. Ṣé ó máa bọ́gà tó ṣe tán táìmù ti lọ?
Mr. Tayo, Tayo. Pápá ìjọ.
Praise the Lord.
Hallelujah.
Let's pray. We sing amen as Pastor Dr. Alawudu pray.
Our Father in heaven, we want to thank you this afternoon for all that you have helped us to do since this morning. Thank you for the life of our Akinkunmi. And thank you, Lord, because of great things you helped him to achieve while on earth. And we are here now to pay the last respect and for him to be given back to us. We have Holy Spirit as we go on in this proceeding, that you take your place, you will have your way. And at the end, your name shall be praised. In Jesus' name we have prayed.
I want minister to move down here. Please, the children of Baba to come this side. Minister, let's open our program booklet to page 7. We want to sing the hymn here.
Which says, "Shall we gather at the river?" Because of time constraint, we are going to sing stanza 1, chorus, and the last stanza. That's stanza 4. La, da, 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 da. Da, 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 da. Da, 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 da. Shall we gather at the river? Shall we gather at the river? Where bright angels kiss and flow. With its crystal tide of heaven, flowing by the throne of God. Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather with the silver river that flows by the throne of God. Stanza 4. Soon we reach the crystal river, soon our pilgrimage will cease. Soon our golden up to quiver with the melody of peace. Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather with the sacred river that flows by the throne of God. Let us lower the casket. Kíní aṣọ mo sábẹ́ síìtì mi.
I can tell you.
Oya, pass, pass, pass.
Children, the Old Students Association that wants to can follow after the school children. Then the corpers, I understand the corpers too, they would like to follow. That will be after the old students.
Now they will use mic now. They go and later.
And the old students, then the corpers follow. And I think after the corpers, we are done.
Ṣẹ́gun mú yẹn. Ṣẹ́gun mú, Ṣẹ́gun mú, kó kúrò mẹ́. Ṣó ti mú?
Rí sọ? Kí lẹ rí sọ pẹ̀lú ìyà táwọn ènìyàn wa ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Nàìjíríà yẹn? Ní tèmi, èmi rí ní rí wípé Nàìjíríà yóò sí níbì kan mọ́. Èmi kò rí bí rí pé àwọn olóṣèlú yìí, wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀, wọ́n ti rí pé àwọn ènìyàn ò jí. Àwa táwọn pariwo Yorùbá Nation nìkan náà rí pé ọpọlọ wa ti ṣí. Òun ni wọ́n ṣe tètè sátẹ̀lé olóyè láti pa. Òun náà ṣe fi Nnamdi Kanu sí ìgbèkùn kí àṣírí má bàa tú. Ẹ̀yin èèyàn mi, àṣírí náà lẹ rí yìí o. Ẹ dákun, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín fídíò yìí o fún gbogbo ọmọ Yorùbá. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ọmọ Nàìjíríà mọ́, ọmọ Yorùbá, kí wọ́n lè mọ̀ wípé àkókò rèé láti gba orílẹ̀-èdè wa o. Àkókò rèé láti kúrò nínú òṣì àti ìyà yìí o táwọn olóṣèlú fi wá sí yìí o. Kò sí Nàìjíríà mọ́ o. Ẹ ti rí ohun tó ṣẹlẹ̀ fún ara yín, ti fojú ara yín rí o. Nàìjíríà ti kú o. Bísínẹ́sì làwọn ará bí kàn ń ṣe o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ sọ lé bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yìí sí, ẹ sọ lé o, so that àwọn èèyàn tó bá tún wọlé, àwọn náà lè rí nǹkan sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ máa rí wa, Àrólé Bàbá 1010 TV rèé o. Ẹ subscribe síbẹ̀ kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń lọ ní pàtàkì lórí Yorùbá Nation, bá ṣe máa bọ́ nínú òṣì àti ìyà táwọn olórí burúkú olóṣèlú kó wa sí. Ẹ subscribe síbí yìí ó, kẹ́ lè máa gba notification ní gbogbo ìgbà tá a bá ti gbé fídíò jáde. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi share fídíò yìí. Ẹ ṣé, mo dúpẹ́.